Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni a bá yín gbogbo lè kọ́? Bí a ṣe gbọ́, wọ́n ní àwọn yèyé mẹ́ta, wọ́n ní wọ́n lọ sí Ẹgbẹ́dá Local Government láti lọ rí àwọn family arábìnrin èyí tó jẹ́ ọ̀rẹ́ àǹtí Wáyé tó fẹ́ bá ṣe surrogate mom nígbà yẹn. Ṣẹ̀ mọ̀ pé a mú gist wá lánàá pé arábìnrin yìí pé ó wà nínú list àwọn olórí tí bàbá wa Erin Ńlá tó fẹ́ fẹ́ sínú ààfin. Wọ́n ní àǹtí Wáyé wọ́n ló bá àwọn yèyé mẹ́ta bá wọn fa wàhálà nígbà tí ó gbọ́ wípé wọ́n lọ sí Ẹgbẹ́dá Local Government ní Ọ̀yọ́ State. Wọ́n ní ibẹ̀ ni àwọn parent arábìnrin ti wá, ṣùgbọ́n UK ò ní ó ń gbé. Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ yìí ó máa ń dàbí òótọ́ lórí ọ̀rọ̀ àwọn olórí èyí tí kábíyèsí fẹ́ fẹ́ wọ inú ààfin wọn yìí. Ẹ̀yin náà mọ̀ wípé kàyéfì ló jẹ́ nígbà tá a gbọ́ pé àǹtí A ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ surrogate mom ẹ̀ tí ó fẹ́ bá ṣe ń gbà yẹn, òun ni bàbá wa Erin Ńlá fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí olórí. Ẹ dẹ̀ mọ̀ wípé àwọn yèyé mẹ́ta, àwọn náà máa ń lọ sí ilé àwọn family àwọn olórí tí kábíyèsí bá ti fẹ́ fẹ́ wọn. Wọ́n ní wọ́n gbúròó wọn ní Ẹgbẹ́dá o. Wọ́n ní wọ́n lọ sí family house arábìnrin yìí ní Ẹgbẹ́dá. Ẹ dẹ̀ mọ̀ pé àǹtí wa A ó ní àwọn ènìyàn tí wọ́n máa ń fún ní information ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú palace. Bóyá ó ń fi èèyàn ṣọ́ bàbá wa Erin Ńlá kiri ni a mọ̀. Ṣùgbọ́n ó láwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa máa ṣe iṣẹ́ yẹn fún. Wọ́n ní àwọn ni wọ́n fún ní gist nípa bí àwọn yèyé mẹ́ta ṣe gba Ẹgbẹ́dá lọ. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí bá wọn fa wàhálà nìyẹn. Wọ́n ní kábíyèsí gbé ìgbésẹ̀ yìí láti mú àwọn olórí tuntun wá sí inú ààfin. Wọ́n ní list yẹn wọ́n ló gùn gan ni. Ẹ̀yin èèyàn lé, àmọye olórí tí bàbá wa tó fẹ́ fẹ́ wọnú ààfin báyìí o. Ṣùgbọ́n allegedly bí a ṣe gbọ́ nìyẹn. Wọ́n ní àwọn yèyé mẹ́ta bí a ṣe gbọ́, wọ́n ní wọ́n gba Ẹgbẹ́dá lọ. Ẹ rí pé èyí tó lágbára. Ọ̀rọ̀ tí à ń pè ní òwe, ó máa ń ní aró nínú. Ṣé bí bàbá wa tún ṣe máa kó àwọn olórí míì wọ inú ààfin ni? Ẹ̀yin èèyàn lé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace yẹn, ó gba àdúrà gidigidi. Nítorí wípé kì í ṣe irú Queen Naomi ni ó yẹ kí wọ́n máa sọ wípé àwọn ò ní wá sínú palace mọ́ nítorí pé àrẹ̀mọ kábíyèsí, àwọn ni wọ́n bí fún kábíyèsí. Ẹ̀yin náà ẹ wò, ìgbà tí àrẹ̀mọ ọba tó wà níta, tí kábíyèsí dẹ̀ ń gbé gbogbo irú àwọn ìgbésẹ̀ báyìí láti ti máa kó àwọn olórí míì wọ inú ààfin. Ṣé bí gbogbo nǹkan ṣe máa máa lọ ni? Ẹ̀yin èèyàn lé, ṣé bí gbogbo nǹkan ṣe máa máa lọ ni? Torí ọ̀rọ̀ yìí bí èmi ṣe ń rò ó tún yàtọ̀ o. Wípé wọ́n ní láti wá nǹkan kan ṣe sí gbogbo ọ̀rọ̀ tó dojúrú tó ta kókó yìí. Èmi mọ̀ pé Ọlọ́run Elédùmarè á ṣàánú kábíyèsí nítorí pé kì í ṣe ọ̀rọ̀ ìyàwó ni ó yẹ kó kù báyìí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace bàbá wa Erin Ńlá. Kì í ṣọ̀rọ̀ ìyàwó ló yẹ kó kù. Lóòótọ́ àwọn obìnrin ìsìn yìí, owó ni wọ́n máa ń lé kiri. Irú surrogate mom èyí tí Ó jẹ́ ọ̀rẹ́ àǹtí wa yìí. Tó bá jẹ́ pé ẹni tó yẹ pé ó ní future ni, tó fẹ́ ní future, kò ń ṣe irú ìgbésẹ̀ tó yẹ kó gbé ni láti fẹ́ ẹni tó ti ní ìyàwó rẹpẹtẹ. Ọmọ kékeré ara ẹ̀ ni ẹ́. Kí ló dé tó lọ fẹ́ ẹgbẹ́ ẹ kẹjọ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ tó wá jẹ́ ẹni tó ti ní ìyàwó méje ló fẹ́ fẹ́? Wọ́n ní pàṣán tí wọ́n fi na ìyálé, ó ń bẹ lájà fún ìyàwó. Ó ní gbogbo àwọn olórí yìí, ó ní wọ́n ń gbà. Wọ́n ń gba pàṣán wọn lọ́tùn lósì ni. Ẹ̀yin náà wo nǹkan tó ṣẹlẹ̀ sí àǹtí wa M. Ní ìsìn bí a ṣe gbọ́, wọ́n ní kábíyèsí fẹ́ gbé Láìdé, wọ́n fẹ́ gbé lórí àǹtí wa M. Òun náà tún gbà, ó tún máa gba ìyàwó, ìyàwó àǹtí wa, àǹtí wa M máa gba ìyàwó, ìyàwó Láìdé ló máa gbà. Bẹ́ẹ̀ náà ni àǹtí wa A náà, òun náà gba ìyàwó surrogate mom. Ni equation bá balance, ni ọ̀rọ̀ bá parí. Nítorí gbogbo àwọn nǹkan tí ẹ ti ṣe fún Queen Naomi láti má lè jẹ́ kó jókòó sí ibi tí Ọlọ́run Elédùmarè tó fẹ́ fi ọkàn ẹ̀ balẹ̀ sí. Ẹ mú ilé ọlá, ẹ wó lulẹ̀ nítorí ojúkòkòrò, nítorí pé ẹ fẹ́ fẹ́ ẹni tó jẹ́ pé ó lówó lókìkí. Ẹ wá mú ìyàwó ẹ, ẹ wá gbèrò, ẹ pamọ́ pọ̀ láti lè jáde ní ilé ọkọ ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé nǹkan tí èèyàn bá ṣe òun ló máa gbà. Àbẹ́ẹ̀rí pé Ọlọ́run kò rí gbogbo àwọn nǹkan tí ẹ ti ṣe ní kọ̀rọ̀ ni. So pàṣán yìí náà ni wọ́n fi máa máa na ẹ̀yin náà. Kábíyèsí máa máa gbéyàwó lé yín ni. Ẹ tí ì rí nǹkan kẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nígbà tí kábíyèsí bá tún, tó bá tún tó bí oṣù 6 kan, wọ́n á tún ká àwọn set míì dé. Wọ́n ṣe máa máa kó wọn wá sínú palace nìyẹn lọ́tùn lósì. Ẹ̀yin náà gbà, ẹ máa gba ìyàwó tó máa pọ̀ dáadáa. Ẹ̀yin wá ń complain. Ìwọ àǹtí wa ẹ ò ń sọ̀rọ̀ ẹ pé ẹ kí ló dé táwọn yèyé mẹ́ta tó lọ sí Ẹgbẹ́dá? Kí ló dé táwọn yèyé mẹ́ta ò ní lọ sí Ẹgbẹ́dá? Ṣé ìgbà tí ìwọ tó wá gbọ́kọ Queen Naomi nínú palace, ṣé àwọn yèyé mẹ́ta ò wá sílé yín? Wọ́n ṣe máa lọ sẹ́gbẹ́dá náà nìyẹn. Gbogbo yín pátá, ẹ máa máa gba ìyàwó tó máa pọ̀ nínú palace yẹn o. Ẹ máa gba ìyàwó tó máa pọ̀ nínú palace yẹn. So kò tí ẹ tọ́ sí ẹ lẹ́nu láti máa bá àwọn yèyé mẹ́ta fa wàhálà yìí pé kí ló dé tán lọ sẹ́gbẹ́dá. Why tí wọ́n ò ní lọ sẹ́gbẹ́dá? Ẹ tí ì rí nǹkan kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo yín. Tó bá yá gan, bóyá lẹ máa lè wọnú palace yẹn mọ́ nítorí pé olórí á ti pọ̀ jù nínú ibẹ̀. Kò síbi tẹ máa fẹ́ wọ̀ ńbẹ. Wọ́n á gba gbogbo ààyè inú palace yẹn tán ni. Ẹ̀yin èèyàn ilé, nǹkan tá a gbọ́ nìyẹn o. Tọ́lá àǹtí wa ń bá àwọn yèyé mẹ́ta fa wàhálà wípé wọ́n lọ sẹ́gbẹ́dá. Ìwọ tí ẹ lè bá àwọn yèyé mẹ́ta fa wàhálà lórí pọ́n lọ sẹ́gbẹ́dá. Bóyá o ti gbàgbé gbogbo nǹkan tó ṣe fún Queen Naomi. Bóyá o ti gbàgbé gbogbo ìwà tó wù sí Queen Naomi náà ni wọ́n máa wù fún wọn náà. Kò sí wàhálà. Ṣé bọ́lọ́run wà lókè tó ń kó ẹ̀ṣẹ̀ wa, tó ń kọ sílẹ̀. Oníkálukú á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ́jọ́ kan níwájú Ọlọ́run ọba. Nítorí pé gbogbo wa wá sáyé àwa nájà ni, ọ̀run nílé wa. Ẹ̀yin èèyàn ilé, kò jẹ́ bó ṣe jẹ́ bí a ṣe gbọ́ nìyẹn o. Allegedly, tán láwọn yèyé mẹ́ta wọ́n lọ sẹ́gbẹ́dá, wọ́n lọ rí àwọn parent ọ̀rẹ́ àǹtí wa A tí wọ́n fẹ́ ṣe surrogate mom. Wọ́n ní àǹtí wa A ń bá wọn fa wàhálà wípé wọn ò lẹ́tọ̀ọ́ láti lọ sẹ́gbẹ́dá. Gist tá a gbọ́ yìí, allegedly ni. Mi ì bá kábíyèsí gbénú palace o.
Nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Orúkọ mi ni Máṣọ́lá. Yorùbá ni mo máa ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, à ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ subscribe, kẹ́ dẹ̀ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ó subscribers, ẹ ṣé. Mo dúpẹ́ fún gbogbo support yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń share, like, comment, gbogbo ẹ̀ ni mo rí. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ Mashola Gist TV, ẹ káàbọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up, ó ṣe pàtàkì fún channel wa. Òkè òkè ni ọlá gbogbo yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Happy new month to you. Oṣù yìí ó máa tu èmi àti yín lára o. Ní agbára Ọlọ́run, gbogbo nǹkan tá à ń wá nínú oṣù October yìí, ó ló máa tẹ̀ wá lọ́wọ́. Please share this video, like and subscribe. God bless you. Mashola Gist TV ń kí yín o.